Ìbà rẹ o ìbà. Ìbà rẹ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìbà rẹ o ìbà. Ìbà rẹ Ọlọ́run ológo jùlọ, ẹlẹ́rù nìyẹn, atóbi jù, atófaratì bí òkè. Ìbà rẹ ni mo ṣe, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ ọba tini lẹ́yìn tí kìí tini lójú. Ìwọ Ọlọ́run ológo dídán. Ìwọ Ọlọ́run ẹlẹ́rù nìyẹn. Ìwọ Ọlọ́run ẹkùn ọkọ Fáráò. Ìwọ Ọlọ́run agbeniníjà, ìwọ Ọlọ́run agbàlà, agbanilágbàtàn. Ìwọ Ọlọ́run ọba tó ń jẹ́ èmi ni, àní èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó ń gbénú ọ̀rọ̀ tó ti paṣẹ ọ̀rọ̀ ṣohun gbogbo. Ìbà rẹ ni mo ṣe o. Ìwọ Ọlọ́run olóore ọ̀fẹ́ àti aláàánú, fún oore ọ̀fẹ́ àtàánú àti ojú rẹ àti ìyọ́nú rẹ tí mo tún rí gbà ní àkókò wọ̀nyí. Fún ọjọ́ ti tòní, ètò tún fún mi láǹfààní láti tún lè ṣe àgbéyẹ̀wò orí ọ̀rọ̀ mìíràn pẹ̀lú àwọn ènìyàn rẹ gbogbo, pẹ̀lú àwọn àyànfẹ́ rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba o, mo ṣe ìbà rẹ, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ Ọlọ́run tí ó fi ògo ṣàpótí ìjókòó. Ìwọ Ọlọ́run tí ó fi ògo ṣàpótí ìtìsẹ̀. Ìwọ Ọlọ́run tó tóbi títí tí ọ̀run ọ̀gbà ọ̀tá ayé gangan ò tún gbà ọ́. Ìbà rẹ ni mo ṣe o, fún títóbi agbára rẹ, ògo, ọlá àti ẹwà rẹ, èyí tí ìwọ ń fi hàn nínú ayé gbogbo etí àti ọkàn èyí tó ń gbọ́ mi, tó ń wò mí. Ọlọ́run, ìbà rẹ ni mo ṣe o, fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ògo, iṣẹ́ ìgbàlà tí ìwọ tún ṣe nínú ayé gbogbo ọkàn kọ̀ọ̀kan àti gbogbo etí kọ̀ọ̀kan, gbogbo ojú kọ̀ọ̀kan tó ń gbọ́ mi, tó tún wò mí. Ìbà rẹ ni mo ṣe o, fún ọwọ́ agbára, ọwọ́ ògo, ọwọ́ ńlá rẹ, ọwọ́ ọ̀tún rẹ tí ó ń ṣiṣẹ́ agbára, ọwọ́ ọ̀tún rẹ tí a gbéga, ọwọ́ ọ̀tún rẹ tó dábìrì ayọ̀, àti fún àṣẹ àti ìmísí rẹ èyí tí wọ́n tún ti sọ̀kalẹ̀ ní àkókò wáyé láti lè gbàkóso gbogbo, láti mú kí ìwà láàyè rẹ kó farahàn nínú gbogbo, láti lè mú kí àti èmi àti gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, kí á dẹni ìgbàlà, ká sì dẹni ìṣòro, kí ọ̀rọ̀ yìí kó sì ṣiṣẹ́ ìgbàlà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Mo ṣe kábíyọ̀ kò sí ìwọ Ọlọ́run ọba tẹrẹrẹ kárí ayé tí ò sẹ́ni tó lè sọ wípé kí adé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kánrin kése. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba tó tó, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀, èyí tí a pè àkọlé rẹ̀ ní Jẹ́ Àwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Mashlon. Orí ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò ní òní, òun ni a pè ní mọ́nsà níwájú ogun. Mọ́nsà níwájú ogun. Bíbélì wa, òun la rí nínú ìwé Matthew orí 4 ó dín ní 30, ẹsẹ̀ 1 ó dín ní 40. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó wá tún lọ síwájú díẹ̀ sí, ó dojú bolẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé, bàbá mi, bí ó bá ṣe ṣe, mú kí ife kíkorò yìí fò mí ru, ṣùgbọ́n kíyèsí, ohun tí mo fẹ́ ni ṣíṣe. Ṣùgbọ́n kíyèsí, ohun tí mo fẹ́ ní ṣíṣe, bí kò ṣe ohun tí ìwọ fẹ́. Jésù ló ń sọ̀rọ̀ ní bíbáyìí, àbí Jésù ló ń gbàdúrà ní bíbáyìí ní orí òkè Gẹtisémánì, nígbà tí àkókò súnmọ́ etílé láti lọ sí orí igi àgbélébù. Nígbà tí ó tó àkókò tí Judas Iscariot yóò fi hàn ní Jésù lọ sórí òkè pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn yòókù. Ó ní kí wọ́n dúró nìkan, ó wá sún síwájú díẹ̀, ó dojú bolẹ̀. Nígbà tó kúnlẹ̀ tán, ó wá ń gbàdúrà wípé, bàbá mi, ìbá ṣe ṣe, jẹ́ kí ife kíkorò yìí kó fò mí ru, ṣùgbọ́n kì í ṣe bí èmi ṣe fẹ́ kó jẹ́ ṣíṣe, bí kò ṣe pé bí ìwọ Ọlọ́run ẹlẹ́dàá tí ń ṣe bàbá mi ṣe fẹ́ kí ó kó jẹ́ ṣíṣe. Kí ni tí ń sọ? Òun ni wípé kí ni kì í ṣe ìfẹ́ tèmi ni kí ó ṣe, ṣùgbọ́n ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè ni kí ó ṣe. Ohun tí Jésù sọ fún wa nìyí.
Kí ni eléyìí wá ní ṣe pẹ̀lú èmi àti ẹ? Tàbí pé orí ọ̀rọ̀ wa ni wípé mọ́sà níwájú ogun. Ìtò ní ṣe pẹ̀lú èmi àti ẹni wípé kí ni Jésù Kristi gangan ní ayé ńgbà tó wà nínú ayé, pẹ̀lú gbogbo agbára tí ó ní tó bọ́ tó fi sílẹ̀ sí ọ̀run tó wá sínú ayé. Mọ̀ ń jẹ́ kó di mímọ̀ fún wa wípé agbára ń bẹ lọ́wọ́ Jésù Kristi, àṣẹ sì wà fún láì jẹ́ wípé tí ó bá fẹ́ lọ sórí igi àgbélébù kò ní lọ sórí igi àgbélébù, tí ó bá fẹ́ kí wọ́n mú kò ní jẹ́ ẹnìkan kò lè rí mú. Èyí tó fà tó fi jẹ́ wípé ẹ rí wípé ọ̀pọ̀ ọ̀gbà tí wọ́n ń fẹ̀sùn kàn, ọ̀pọ̀ ọ̀gbà ni wọ́n fẹ́ mú, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ mú ò rí mú. Ọ̀pọ̀ ọ̀gbà ni wọ́n fẹ́ mú tó jẹ́ pé àwọn tí wọ́n fẹ́ mú wọ́n ti mẹ́ni tí wọ́n fẹ́ mú, ṣùgbọ́n bàtà bàtà àkókò kan ẹni tí wọ́n tún fẹ́ mú kò tún ní dá mọ̀ mọ́, ó sì tún wà láàrin wọn. Ìdáhùn tó fi jẹ́ pé ọ̀pọ̀ ọ̀gbà tí wàhálà àwọn èèyàn bá ti pọ̀ jù, kí ni Jésù ṣe? Yóò kúrò níbi tó wà, yóò lọ sí ibòmíràn. Kì í ṣe wípé ó ń sá fún wọn, bí ó wà níbẹ̀ kò sí tí wọ́n fi ṣe, nítorí pé àkókò rẹ̀ kò tí ì tó. Ṣùgbọ́n nígbà tí àkókò tó, ẹ wo ohun tó ṣẹlẹ̀. Ojú ogun le, ojú ogun gbóná, ibi tó gún, ibi tá à ń pè ní fánàlì dé, ibi tí wọ́n gbóná gidi gan. Jésù wá wọlé, ó wo ìrora tó wà nínú ìfífìyàjẹni, títútọ́ sí lára, wíwọ́ nílẹ̀, gbígbé igi àgbélébù. Ó wo gbogbo ojú ọ̀nà tí wọ́n mú tọ̀, àmú lọ sókè, àmú lọ sódò, kétí tí ó fi dórí igi àgbélébù. Ó tún wo èso tí wọ́n fi kàn láwọ́ lọ́wọ́ tún lọ́wọ́ òsì àti lẹ́sẹ̀, gbogbo nǹkan tí wọ́n fi ṣe, ó rí gbogbo ẹ̀. Lóòótọ́ ti faramọ́, ti rí àtẹ̀lé, ó ti faramọ́, ṣùgbọ́n nígbà tó débì kan ní ha, ṣébi tí mo ń lọ, ṣé mo padà débẹ̀ lóòótọ́? Ètò pé ó ti mọ̀ pé òun ó débẹ̀, ṣùgbọ́n níbi ó tún wá wò pé ah, sóun padà dé, sóun padà débẹ̀, ah, ọ̀bọ ayé mọ́ sì dùn o. Jésù wá wò pé ọmọ ìkówó tó ń bá tẹ̀ tún lè ṣayé díẹ̀ sí kò bá mọ̀ tún dáa. Ìdí ló fi ké wípé ah, tó bá ṣe ṣe mú ife kíkorò yìí kó fò mí ru. Ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Jésù gba àdúrà yìí, ṣùgbọ́n kò rèsì kankan. Ìtó túmọ̀ sí wípé kí ni Ọlọ́run fi ń yé Jésù Kristi wípé ọ̀fẹ́ ọkọ̀ sórí ó ti gbára bọ̀, ó ti gbára bọ̀, ó dandan kó ṣàṣeyọrí àtàṣeyege. So èmi àti ẹ lónìí, Ọlọ́run kọ sí wa wípé kí a má sà níwájú ogun, ká má jẹ́ kó sú wa, kó rẹ̀ wá níwájú ogun. Bó ti wù kí ogun kó le tó, bó ti wù kí ogun kó lágbára tó, èmi ò mọ irú ogun wo ló ń jà, èmi ò mọ irú ogun wo ló ń dojúkọ, èmi mọ irú ogun wo ló ń bá fà lọ bá pò. Ṣùgbọ́n àti bí kókó tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ ní wípé kí ni ká múra gírí, ká mọ́kàn, ká sì ṣetán láti bá ogun yẹn fi títí dé òpin. Jésù bá ogun yẹn fi títí dé òpin o. Débi wípé nígbà kẹta tó gbàdúrà tán, kí ni tó ṣẹlẹ̀? Jésù lọ bá àwọn ọmọ ẹ̀yìn níbi tó ti kí wọ́n mọ sọ́nà tí wọ́n sùn. Ó ní ẹ̀sìn tó ń sùn, ó ní ẹ dìde, àkókò náà tó èyí tí a mú ọ̀fà ọmọ ènìyàn lé àwọn tí wọ́n pa lọ́wọ́. Òun láàrí nínú ẹsẹ̀ 44, ìyẹn nígbà kẹta ní ẹsẹ̀ 45, ibẹ̀ ló ti gbé sọ wípé àkókò tó tá fa. Ìyẹn ní wípé Júdásì tí ó fi hàn ó ti ń bọ̀, ó ti súnmọ́ tòsí. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ṣùgbọ́n Jésù kò sá lọ bí kankan o, ó dúró. Kódà ó tún lọ pàdé wọn níbi tí wọ́n ti wá, níbi tí wọ́n ní ojú ọ̀nà ibi tí wọ́n ti ń bọ̀ ni, láì jẹ́ wípé kí ni kí wọ́n lè mú òun, kí wọ́n lè ṣe tó òun ṣe, nítorí wípé kí ni kí wọ́n lè fi òun ṣe ohun tí wọ́n fẹ́ fi òun ṣe, nítorí wípé kí ni àkókò rẹ̀ ó ti tó láti ṣe èyí. Àkókò ti tó láti gba ògo, láti gba dé ògo, láti gba dé ìyè àti láti gba dé ìgbéga. Gbọ́ mi, ogun yòówù kó wù kó lè máa dojúkọ sórí bógun yẹn ṣe ló tó, gbà pé bẹ́ẹ̀ náà ni ògo rẹ̀ ṣe tóbi sí. Nítorí wípé bí ògo bá ṣe tóbi sí, bẹ́ẹ̀ náà ni ogun tí yẹn ọjà ó ṣe tóbi sí o. Bí ògo bá ṣe gbilẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni ogun tí èèyàn ó jẹ́ ó ṣe gbilẹ̀ sí. So irú ogun wo ló ń dojúkọ àbí tó dojúkọ tó ń bá ń fì? Àkókò tó wà yìí kìí ṣàkókò àti rẹ̀wẹ̀sì, kìí ṣàkókò àti sinmi, kìí ṣàkókò àti padà sẹ́yìn.
Wo irú àkókò tí ogun lé yẹn, tí wọ́n ti wò wípé wàhálà yìí ti pọ̀ jù, ó ti tó gẹ́. Àgàgà tó bá tẹ̀ jẹ́ ṣèjì kan, ọ máa ń rí wípé ó ti fẹ́ bọ́. Ṣùgbọ́n nígbà àkókò tó ní ó fẹ́ bọ́, tí wọ́n ti dunu wípé ọ parí, ìsinmi dé, ìgbà yẹn ni ogun yóò wá le koko débi pé àwọn kan tó tún róòtì yóò tún padà wá dé, débi wípé ọ wà nífẹ̀ẹ́ mọ kókó ibi tó fẹ́ dọ̀n lásì. Sórí àkókò tó ọmọ ibi tó fẹ́ dọ̀n lásì yẹn, àkókò tó ọmọ bóòlù ti fẹ́ yanjú rẹ̀ mọ́, àkókò tó gun yẹn wá tún wá burú ju bí wọ́n gan sì lérò lọ yẹn, àkókò tó tún wá dojúrú ju bí wọ́n gan sì fojú sí lọ, àkókò tó wá tún wá lágbára ju ohun tí wọ́n gangan retí lọ. Sórí àkókò yẹn ló yẹ kó túnra mú. Ìdí àkókò tó gun yẹn le tán pátápátá yẹn, àkókò yẹn ni àkókò tó fi wọnú ògo rẹ̀. Ìtọ́nà jẹ́ kí ìtọ́nà fẹ́ kí jẹ́ kí ìwọ àti èmi kí á mọ̀ nìyẹn. So àkókò tó gun le tán pátápátá yẹn, àkókò tó jẹ́ wípé o ti wọnú ògo rẹ̀ tán nìyẹn. So àkókò yẹn yóò jẹ́ àkókò tí ogun yẹn yóò lágbára débi wípé tí iye rẹ̀ ọ̀bà sí, tí ọba múra, ọkàn rí pé kọ̀kọ̀ fọwọ́ gbà ògo mú ni, ọba tún rí wípé ògo yẹn tún bọ́ ọmọ lọ́wọ́. Irú rẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀ sí Jésù. So fún ìdí èyí, mo fẹ́ pè mí àti ẹ ṣàkíyèsí gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fẹ́ àbí gẹ́gẹ́ bí ohun rán tí Ọlọ́run fi hàn mí. Òun ni wípé nígbà tí ogun bá le, tí ó gbóná títí, tí ó di wípé ó ti fẹ́ pin wálẹ̀ àbí ó ti pin wálẹ̀ àbí ó ti fẹ́ sú wa àbí ó ti sú wa, ìgbà yẹn ló yẹ ká jí gìrì, ìgbà yẹn ló yẹ ká gbóhùn sókè, ìgbà yẹn ló yẹ ká ranjú kankan, ká ranjú mọ́ Ọlọ́run, ká ranjú mọ́ bẹ́ni tó fẹ́ halẹ̀ mọ́ nìyàn, ká ranjú mọ́ bẹ́ni tó fẹ́ fojú ẹ̀ gbé nìyàn sùn àbí fojú ẹ̀ pààyàn, ká ranjú mọ́ Ọlọ́run, ká wá sọ pé Ọlọ́run, ó dọwọ́ rẹ̀, mọ́ sì dá mi dá. Wàá mú kí ìfẹ́ rẹ kó ṣẹ ní kankan, ṣùgbọ́n kì í ṣe pẹ́kẹ́sá. Ẹ gbọ́ tí Jésù sọ ni, ó ní jẹ́ kí ìfẹ́ kíkorò kó kú kó yẹ̀ lórí mi, ṣùgbọ́n kì í ṣe ìfẹ́ tèmi ní kó ṣe, bí kò sí pé bí ìwọ ṣe fẹ́. Kì í ṣe bí èmi ṣe fẹ́, ṣùgbọ́n bí ìwọ ṣe Ọlọ́run ṣe fẹ́. Yẹn ni pé ìtọ́ bá dára lójú rẹ, tó bá jẹ́ wípé kí ó yẹ̀ lórí mi ni ó dára, Ọlọ́run mú kó yẹ̀ lórí mi. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kí ni kó má yẹ̀ lọ dára, Ọlọ́run ẹ pé fi mí sílẹ̀, má jẹ́ kó yẹ̀, ìmọ̀ àdójúkọ, nítorí pé ìdánilójú wà fún mi wípé màá borí. Gbọ́ mi, irú ìmúra tí mo fẹ́ kí ìwọ náà mọ múra, èmi ò mọ kí ni àwọn ogun tó ń dojúkọ, èsì mọ kí ni ìjà tó ń jà lọ́wọ́lọ́wọ́. Tó bá jẹ́ pé nínú òtítọ́ àti òdodo ló ti ń jàjà yẹn, nínú gbẹ́kẹ̀lé nínú Ọlọ́run tí ń jàjà yẹn, tó bá jẹ́ wípé o sì wà lójú ọ̀nà tọ́lọ́run tí ń jàjà yẹn, nítorí pé ọfẹ́ ọkọ̀ mo fẹ́ mọkọ̀, níwọ̀n gbà tó bá ti jẹ́ ti Ọlọ́run, gbà wípé dandan ni ọmọ rí ìdojúkọ. Níwọ̀n gbà tó bá ti fara rẹ̀ jìn láti máa ṣe ohun tí Ọlọ́run fẹ́, láti máa jẹ́ ìpè Ọlọ́run, láti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa tó Olùgbàlà, mọ́ wá mọ́ sí àní-àní, mọ́ sí àwáwí kankan, mọ́ ń wulẹ̀ jẹ́ kẹ́ni kọ̀kọ́ fi ẹ̀tàn tán ọ́ jẹ wípé kí ni o ti o ní ogun. Máa rántí Jésù sọ wípé ẹ gbọ́, èmi ń lọ, ṣùgbọ́n ẹ má bẹ̀rù, nítorí pé mi wà pẹ̀lú yín nígbà gbogbo. Ó nítòótọ́ àti nódodo ẹ rí pọ̀njú, ṣùgbọ́n ẹ tújú ká, nítorí pé kí ni mo ti ṣẹ́gun fún yín. Ìbàjẹ́ pé tí ẹ̀ bá ti gba Jésù Kristu ní Olúwa tó Olùgbàlà, ìbàjẹ́ pé tí ẹ̀ bá ti fẹ́ra rẹ̀ fún Ọlọ́run, ìbàjẹ́ wípé tọ́lọ́run tí ẹ̀ bá ti dúró ní ojú ọ̀nà tọ́lọ́run, tí ẹ̀ bá ti dúró gbẹngbẹng pẹ̀lú Ọlọ́run, kò ní sí wàhálà mọ́ ni. Jésù ọba ti sọ wípé ẹ tújú ká nítorí pé mo ti ṣẹ́gun ayé, kò bá ti sọ wípé ẹ rí ìpọ́njú ṣùgbọ́n ẹ tújú ká. Ìpọ́njú gbọ́dọ̀ wà gé fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ó bá jẹ́ Kírísítẹ́nì kó jẹ́ Mùsùlùmí, mo fẹ́ kó gbà wípé níwọ̀n gbà tó bá ti dúró lórí ẹsẹ̀ tó sọ wípé Ọlọ́run ló bá dúró, tó pera rẹ ní táwákàlùtù, mo fẹ́ kó di mímọ̀ fún wípé kò sí àní-àní, dandan ni àwọn ogun kan wà tí ọmọ tó ọmọ dojúkọ. Nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́. Ṣùgbọ́n kan tí mo fẹ́ kó di mímọ̀ fún nípa àwọn ogun yẹn ni wípé kì í ṣe ogun tí ó pa ọrùn tí ìwọ bá ti fààyè sílẹ̀ fún pé kó pa ọrùn yẹn ni pé tó bá ti káàárẹ̀ ọkàn tó ò sinmi tó jẹ́ kó sú ọ. Àwọn ogun yẹn, àwọn ogun tó mọ̀ dìde sí ọ ní gbogbo àwọn àkókò tó bá ti fẹ́ tinú ògo kan bọ́ sínú ògo kan ni. Àwọn ogun yẹn, àwọn ogun tó jẹ́ wípé ní gbogbo àkókò tó bá ti fẹ́ gba ìgbéga kan bọ́ sí ìgbéga kan ni àwọn ogun yẹn ó máa dìde. Yẹn ni pé àwọn ogun yẹn ni ó wà gẹ́gẹ́ bí ìdánwò fún ọ láti tinú ipò kan Bọ́ sí ipò kan tó tún ga ju ibi tó wà lọ. Yẹn ni pé àwọn ogun yẹn, àwọn ni wọ́n wà gẹ́gẹ́ bí ìdánwò tí àwọn ọmọléèwé máa ń ṣe nígbà tí wọ́n bá wà ní kíláàsì kan, tí wọ́n fẹ́ bọ́ sí kíláàsì míì tó ju kíláàsì bíi tí wọ́n wà lọ. A rí i pé àkókò ìdánwò yẹn, ìdánwò mọ́ lágbára débi wípé àwọn kíláàsì kan ti ń bẹ, bó jẹ́ pé ìnáfààní àti mọ gbogbo àwọn kan wọ̀nyí nípa ti sùkúl, ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ní wípé àwọn kíláàsì kan bẹ tó yẹ pé táwọn ọmọ yẹn tí wọ́n bá bẹ̀rẹ̀, tí wọ́n fẹ́ pàṣẹ sínú, tí wọ́n fẹ́ bọ́ sínú kíláàsì mi báyìí, ẹlòmíì yóò gbẹni, kò sí bó ṣe lè sanra tó, yóò wà kú kìkì orí nìkan, orí àti eyín rẹ̀ lẹ́fìí mọ́ dàmọ̀ níbi tí ó rùdè, nítorí wípé kí ni, ó ṣàfẹ́ bọ́ sínú kíláàsì mi yẹn pé ó fẹ́ kúrò níbi tó wà láti lọ sí kíláàsì tó ga ju ibi tó wà lọ. So yóò àmúra kankankankankankan ṣiṣẹ́ yẹn. Kò sí ẹlòmíì kan tẹ, ẹlòmíì kan kìí tẹ ẹrántí kọ́ yọ kó wọn jẹun yẹn pé yóò gbà gbogbo kọ́ pátá, yóò wà ranjú mọ́ kíláàsì yẹn, yóò wà fi gbogbo ara mọ́ mójútó ìwé rẹ̀ àti iṣẹ́ tí wọ́n máa gbé fún sùkúù. Kò sí oúnjẹ tẹ́lẹ̀ fi lọ, kò sí irúfẹ́ tẹ́lẹ̀ fi lọ, kò sí kan tó kàn àní kíláàsì tí ń ṣe kí ni. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ sórí ìgbà tá a bá ń tójú kan bá dojú kọ wá, kò sí bó yẹn tilẹ̀ agbára tó jẹ́ kọ́mọ wá sọ ní èwì pé ohun àkọ́kọ́, o ti fẹ́ wọnú ògo mìíràn nìyẹn, o ti fẹ́ wọnú ògo mìíràn nìyẹn. So o gbọ́dọ̀ múra kí ogun yẹn kó má bàa wíìnì rẹ, kí o lè borí ogun yẹn, kí o lè ṣàṣeyege, kó o lè rí ìwé ẹ̀rí rẹ gbà láti kọjá sí ogun, nítorí pé tó o bá borí ogun yẹn, kò ṣeé ṣe fún ọ láti bọ́ sí ipò tó ga ju ibi tó wà yẹn lọ. Gbọ́ mi, ọ̀ǹgbọ́n tí mo sọ ni pé láti tinú ògo kan bọ́ sínú ògo mìíràn ni tó tún ju ògo bí tó wà lọ ni. Ètò túmọ̀ sí wípé kò yọ ìwọ tó jẹ́ wípé o ti wà nípò gíga sílẹ̀. Ó jẹ́ ọ̀gá ilé iṣẹ́ kan, ó wá rí ìdójú kan tó lágbára. Wò gbọ́ mi, ohun tó ní láti ṣe ni pé kó o múra, kó o kún fàdúrà, kó o takú sọ́lọ̀ lọ́rùn, kó o ṣe gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe ìtọ́ tó sọ wípé ìfẹ́ tìrẹ ni kó ṣe, kì í ṣe bí èmi ṣe fẹ́. Kó a mọ̀ béèrè fún ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí Ọlọ́run nínú ìrìn àjò yẹn, nítorí pé kí ni, tógun yẹn bá ti dé, ó ti fi hàn wípé ìgbéga míì tún ti dé fún ọ níbi iṣẹ́ rẹ nìyẹn. Ó ti wà ní ìgbéga tẹ́lẹ̀, ṣùgbọ́n o tún fẹ́ gba ìgbéga kún ìgbéga. Ìkànnì sọ pé irú ìgbéga orí tó pé ìmọ̀rún iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wá ń ṣe. So tó bá múra, ó ṣeéṣe pé kó tún wà nípò yẹn àbí kó já wálẹ̀, nítorí pé tógun yẹn tó bá fi lè ṣèṣì borí rẹ, ó ọ wà lọ́kì ni ìmọ̀rú ìbò ni ọjà ọ sí. Nítorí pé àwọn ọmọléèwé tí wọ́n bá fèlì, ẹ̀yin náà mọ̀ tí ẹ̀yin náà ti mọ̀ wọn nínú kí wọ́n wà nínú kíláàsì kan náà àbí kí wọ́n tún dá padà, kí wọ́n tún dá wọn padà sẹ́yìn. So ìdí ìsọ̀rọ̀ jẹ́ wípé nígbà tó bá wà nínú ìdojúkọ ogun gan, o gbọ́dọ̀ múra. Ó ti ṣe pé ìwọ gangan ló ní iléeṣẹ́, kọ́ wa máa rí ìdojúkọ nípa iléeṣẹ́. Ohun tí mo fẹ́ kó yọ ni wípé ó túmọ̀ sí pé àkókò ń bọ̀ tó yẹ pé o tún fẹ́ dàgbà sí, iléeṣẹ́ tó fẹ́ gbòòrò sí, o ní láti múra kí ogun yẹn kó má bàa borí ẹ, ṣùgbọ́n kí ìwọ kó lè borí ogun gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe. Ó borí ogun títí tó fi jẹ́ wípé oṣù ìjọ mẹ́ta nínú ibojì, ìjọ kẹta ó jí dìde. Kí ló ń tá sọ pé ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó gòkè ọ̀run? Ó gbadé ògo, ó jókòó lápá ọ̀tún Ọlọ́run Elédùmarè. Tí ìwọ náà bá jàjà bọ́, tó òjò káàrí omu ọ, tó fa iṣẹ́ fún Ọlọ́run láti jẹ́ wípé kó darí rẹ, kó sì jà fún ọ, mo sọ fún ọ wípé ó gba ìgbéga, ó gbadé ògo, ògo rẹ ó tún lé sí i. Ṣé ìwọ sí wa o tí ì dé, o tí ì ríṣẹ́ ni? Wo gbogbo ìṣòro tó ń dojúkọ ní ọ̀nà àti ríṣẹ́ rẹ o, àbí orí o manage, àbí o ń ṣe kankan bóyá kò tí ì tó. Mo fọ sọ fún wípé gbogbo ìdojúkọ tó ń rí lójú ọ̀nà rẹ, ohun tó nídìí ni wípé kí ni, takú sí Ọlọ́run lọ́rùn, jàjà gidi, mọ́ ṣe gbà kí ogun yẹn kó borí àbí kó mú àárẹ̀ ọkàn bá ọ. So ntọ́nà ń fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀ ní wípé àkókò tá a wà nínú ìdojúkọ kan kò í ṣàkókò tó yẹ ká káàárẹ̀ ọkàn, kò sí bí ogun yẹn sì lágbára tó, ṣùgbọ́n ohun tó yẹ ká ṣe ni wípé kí ni, ká dìde, ká gbójú sókè. Ọlọ́run, ìfẹ́ tìrẹ ni kí ó ṣe kí ni o kó ṣe. Máa ń sọ wípé ogun yìí ti sú mi, so ẹ jẹ́ kí n padà sẹ́yìn, ẹ jẹ́ kí n wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Mọ́ wọ̀rọ̀ kan fi ṣàdá. Wọ̀rọ̀ tó bá fẹ́ wá wọ̀rọ̀ kan fi ṣàdá, wọ̀rọ̀ kan ṣoṣo tó lè pé ọ, òun ni wípé kí ni, dúró lórí ọ̀sẹ̀ rẹ. Ọlọ́run, kí ni ìfẹ́ rẹ? Ó yá, kún mi fún agbára, ràn mí lọ́wọ́ láti lè jàjàyè, láti lè jàjàbọ́ lórí ogun yìí, nítorí pé kí ni, ìfẹ́ tìrẹ ni kó ṣe. Mo fi ń dá ọ lójú pé tó bá lè ṣe léyìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan, wàá borí ogun yẹn, wàá sì gba ìgbéga tó tọ́ sí ọ, wàá gba àwọn ẹ̀tọ́ rẹ padà, wàá gba ògo rẹ padà, ó tún wàá gbà, yóò tún wàá kọjá ibi tí ìwọ gangan tó lérò wípé ó fẹ́ dé lọ. So àwọn ọ̀nà tó lè fi rọ̀ wá lọ́rùn, òun náà ni pé ẹ jẹ́ ká fàyè sílẹ̀ fún Ọlọ́run láti darí ayé wa. Jésù sọ wípé ìfẹ́ tìrẹ ni kó ṣe. Ìwọ náà lónìí, Ṣé ò ń fàyè sílẹ̀ fún láti máa sọ wípé kí ìfẹ́ rẹ̀ ni kó ṣe, àbí òun bùlé Ọlọ́run lọ́wọ́? Ọgbọ́n tó lórin orin wa kan sọ ni, ó ní máa ń jẹ́ kí bùlé ọ lọ́wọ́, nítorí ìwọ ló ní ìpín mi. Ṣé èyí tí ìwọ ti pinnu rẹ̀, ìbá jẹ́ pọ̀njú tàbí ògo. Jẹ́ kọ́lọ́n kó ṣe èyí tó ti pinnu rẹ̀. Tọ́lọ́n bá mú ọ la ìṣòro kan kọjá, mo fi ń dá ọ lójú gẹ́gẹ́ bí mo ti sọ nínú ọ̀kan náà àwọn tí ó ti kọjá, nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti kọjá, wípé kí ni ó ní ìdí kan, kì í ṣe lásán. Ìyẹn pé láti rú ọ lágbára kún agbára tó ti ní ni. Àwọn kan bẹ tó yẹ pé kì í ṣe nítorí wípé àti gba ìgbéga kún ìgbéga tí wọ́n ní, ṣùgbọ́n nítorí bóyá ìgbàgbọ́ wọn ti mẹ́rẹ̀ẹ́ láti ta wọ́n jí. Nítorí pé àwọn kan bẹ tí wọ́n bá ti yó, tí wọ́n bá jẹ, tí wọ́n bá yó, tí wọ́n yó, tí wọ́n gúnfẹ̀, wọ́n máa ń gbàgbé wípé kò yẹ káwọn dára lẹ̀. Ìgbà ẹlẹ́rìí tí wọ́n àwọn ṣe kìnìún àti gbàdúrà yóò wá di wàhálà fún wọn. Ẹ̀rí ìwà ni wọ́n mọ̀ yan kẹ́rẹ́kẹ́rẹ́ bí wípé tí wọ́n bá ti ní àdúrà yá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sinmi díẹ̀ lónìí sá, ẹ jẹ́ kí n sinmi díẹ̀ lónìí mà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má bínú o, tó bá ṣe kínní ẹ tó bá dọ̀la, àmọ́ ṣe kínní, àmọ́ gbà papọ̀. So kí irú eléyìí kọ́ má bàa dé bá ọ. So Ọlọ́run ayé àmógun kan wá láti wá dojúkọ, láti ta ọ́ jí wípé wọ́ ò ti ń sùn, máa ń sùn ọmọ, nítorí pé Ọlọ́run ò fẹ́ kí èmi àti ẹ kí a ṣègbè, kò sì fẹ́ kí Èṣù kó rẹ́rìn wa. Ìdí tó fi jẹ́ wípé ẹ máa gbé ogun dìde sí wa, ẹ máa ń fàyè sí láti pé kógun kó dojúkọ wá, ká lè bá tají kó lójú oorun, ká lè bá jẹ́ ẹni tí yóò jèrè ògo rẹ̀, ká lè bá jẹ́ ẹni tí yóò gbélé ayé rí ògo lò. So ọ̀nà, àwọn ọ̀nà láti jèrè àti láti gbádùn, láti jàǹfààní àwọn ògo tọ́lọ̀ ní fún wa, òun náà ni wípé kí ni ká jí kó lójú oorun wa, ká sì múra gidi gan sí àdúrà wa, ká sì mọ fàyè sílẹ̀ fún Ọlọ́run láì jẹ́ pé kí ìfẹ́ rẹ̀ kí ó ṣe kí ni o, kó wá sí ìmúṣẹ. Ká má ṣe sá níwájú ogun. Sísá wa kò lè gbà wá, sísá wa kò lè sọ pé kógun yẹn kí kó yọ kó fi wá sílẹ̀. Tá ìgbà tá a bá sẹ́yìn gẹ́gẹ́, ìgbà yẹn lógun yóò tó wá fi wá gidi gan ju yọ bá ṣe lérò lọ, nítorí pé kò ní fẹ́ kí atún náfààní àti padà wá mọ́ pàápàá. Tó bá fi lè sábà yìí, ẹni pé ibi tí ọ̀dẹ̀ dá wa padà sí yóò burú ju ibi tá a wà tẹ́lẹ̀ lọ, débi pé àwa gangan gangan fúnra wa bóyá láti lè rántí ara wa mọ́. Ṣùgbọ́n tá a bá sá, tá a bá dojúkọ, gẹ́gẹ́ bí wọ́n ti wí wípé ẹ dojúkọ, ẹ dojújà kọ Èṣù, yóò sì sá. Mo sọ fún mi wípé ogun yẹn kò ní pẹ́ tí èsì kìíní tí èsà. Ẹ wo tí Jésù ṣe ni nígbà tó fa ẹ̀ṣẹ̀ tó di pé Ọlọ́run sọ pé náà ìwọ náà ló gbé náà ni ó gbé náà kò lè kọjá lórí rẹ̀. Ẹ má jẹ́ kí n kọ̀rọ̀ fún Jésù gbé ojú tí Èṣù. Nígbà tí wọ́n tó dénú bojì, wọ́n ló ti tán, wọ́n rẹ́rìn, wọ́n ṣẹlẹ́yà, kò sí ẹ̀rí tí wọ́n fi ṣe lórí gàgbérèbù títí dénú bojì. Ṣùgbọ́n nígbà tó jí lọ́jọ́ kẹta, ẹ̀rù bá wọn, ẹnu yà wọn, òtìjú dé, Èṣù mọ̀fọ́. So bí Jésù ṣe ṣàṣọ tó ṣe jàjàyè tó mú Jésù mọ̀fọ́ lórí rẹ̀, wọn náà àkókò ní fún ọ. Ọlọ́run fẹ́, Ọlọ́run fẹ́, Ọlọ́run jẹ́ kó, Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fẹ́mi àti ẹni pé títí wa náà ní láti kíni, láti borí, á sì borí bí Olúwa ti bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ ní orúkọ ti Jésù Kristi. Mò ń tẹnu mọ́ àníṣe ohun tó fi mú tí Jésù fi borí tójú fi ti Èṣù lórí ọ̀rọ̀ ayé Jésù, gbà wípé àti èmi àti ẹ kò sí àní-àní tàbí ṣùgbọ́n tí a bá dúró lórí ẹsẹ̀ wa, ó di dandan kí Èṣù kó mófo, kójú kó ti Èṣù, kí àwa náà ká sì borí. Ìtorí ti fi hàn wípé dandan ni a borí, nítorí pé kíni, Ọlọ́run wà fún wa, ó wà pẹ̀lú wa, ó dúró tì wá, kò sì fi wá sílẹ̀. Ohun kan tọkàn fẹ́ ní tipa títí wa ní wípé kíni, ká fi àyè sílẹ̀ fóun láti ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó ti àti bó ṣe yẹ. Yẹn ni pé ìfẹ́ tirẹ̀ ní ẹ jẹ́ ká jẹ́ kó ṣe. Ẹ̀mọ́ ẹ̀ka sọ wípé ìfẹ́ tiwa ni ó ṣe kíni o, ni ó ṣe. Bá a ṣe ń ṣe léyìí, mo gbà ládùúrà, ó ti dára fún wa. Irú ogun yòówù kó ta lè mọ dojúkọ wọ́ láti òní lọ, bí o ṣe ń pinnu tó ń sọ wípé Ọlọ́run, ìfẹ́ tirẹ̀ ni kó ṣe yẹn, mo wí, mo sọ, mo tẹnumọ́, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ tí ń bẹ láàyè, ó bọ́ pátápátá lọ́wọ́ ogun yẹn, ó borí ogun yẹn pátápátá. Yálà ó ṣogun ènìyàn ni, yálà ó ṣogun tí ogun ìdánwò láti bọ́ sínú ògo ni, èmi ò fẹ́ mọ irú ogun oníṣẹ́ yìí, fẹ́ mọ orúkọ là ń pe ogun yẹn. Ṣùgbọ́n nǹkan tí tó ṣe kókó fèmí ni wípé kíni, níwọ̀n bá tó ti lè fàyè sílẹ̀ wípé Ọlọ́run, ìfẹ́ tìrẹ ni kó ṣe, ó borí ogun yẹn gẹ́gẹ́ bí Jésù ṣe borí ogun tiẹ̀. Ojú ti gbogbo ogun yẹn, àti ogun tí àwọn yẹn ń bẹ nílò rẹ̀ àti ogun tí ò sí yẹn ń jì rẹ̀ ni o, tó jẹ́ pé ìdánwò lásán ni, mo ní gbogbo ẹ̀, ó borí wọn, ojú sì ti àwọn ogun yẹn gẹ́gẹ́ bí Jésù ṣe gbadé ògo lẹ́yìn ìborí tó borí ogun rẹ̀. Ìwọ náà ọ̀yà wọnú ògo rẹ lọ. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká kọrin láti yin Ọlọ́run lógo, nítorí wípé kí ni, ó ti tún fi oore ọ̀fẹ́ rẹ̀ gbà wá lónìí. Ìtò sì fi mí lọ́kàn balẹ̀ wípé àti èmi àti ẹ̀yin àti borí ogun tó dojúkọ wá.
Àti borí ìṣòro tí à ń ṣe kíni tá à ń dojúkọ. Ìdí mo fẹ́ ká kọrin wípé àwọn ọmọ rẹ̀ ń ké Hosanna sorúkọ rẹ̀, ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀, ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ̀ ń ké Hosanna sorúkọ rẹ̀, ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀, ẹ̀rù jẹjẹ bàbá àgbà, Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ̀ ké Hosanna sorúkọ rẹ̀, ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀ o, ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ̀ ké Hosanna sorúkọ rẹ̀. Ọlọ́run ọba àwọn ọba, Ọlọ́run ẹlẹ́rù níyì, ìwọ ọba tẹ́rẹrẹ kárí ayé, ìwọ Ọlọ́run lánàá, lónìí, ní ọ̀la, ìwọ Ọlọ́run Alpha àti Omega, mo ṣe ká bí ọ kò ṣe o, ìbà rẹ ni mo ṣe, ìwọ Ọlọ́run ológo dídán, fún àánú àti oore ọ̀fẹ́ èyí tí o tún fún èmi àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi àti gbogbo àwọn tí wọ́n ń wò mí látùtù lè náfààní láti lè jíròrò lórí ọ̀rọ̀ yìí. Ìtọ́ ń sọ fún wa wípé mọ́sà níwájú ogun ìtọ́jú, nítorí wípé kí ni ìwọ Ọlọ́run wà pẹ̀lú wa láti mú wa borí, láti ràn wá lọ́wọ́ láti borí. Ìtọ́ sì jẹ́ wípé kí ni ní nọ́mbà túláàsì ni kì í ṣe nọ́mbà fẹ́ àti borí ogun yìí, àwa sì wọnú ògo lọ, nítorí pé agbára rẹ ló fi mú wa wọnú ògo, ló fi mú wa gba ògo yìí. Olúwa, mo ṣe kábíyèsí rẹ, mo ṣe ọdún ọba àwọn ọba, alágbára ńlá, ẹlẹ́rù níyìn, ológo dídán, oníyọ̀nù jùlọ, ìbà rẹ ọba àwọn ọba, mo ní kábíyèsí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo alápapọ̀, òun náà sì ni èyí tá a pè ní jẹ́ àwòkọ́ṣe rere láti lè ṣe Chris Mashlon. So báyìí mo tún sọ pé ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ, ọjọ́ ayọ̀, ọjọ́ ológo, èyí tí èmi àti ẹ̀yin á tún pàdé lórí ọ̀rọ̀ mìíràn èyí tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti gbé yẹ̀wò fún ìdàgbàsókè àti tẹ̀síwájú ayé ẹnìkọ̀ọ̀kan wa nípa ti tẹ̀mí àti nípa titara àti fún ògo rẹ̀. So bí a ṣe ń gbégbèsè nípa fífi àyè sílẹ̀ wípé kí ìfẹ́ tọ́lọ́run kan wá sí ìmúṣẹ ní ayé wa lẹ́ẹ̀kan sí i, mo tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí i, ní orúkọ ti Jésù Kristi, àborí ogun ayé wa. Ní orúkọ Jésù Kristi, ọ̀rọ̀ wa dayọ̀. Ní orúkọ Jésù Kristi, àgbàdé ògo, àgbàdé yìí, àtinú ògo bọ́nú ògo kan, àtinú gbéga bọ́nú gbéga tó tún ju èyí tá a wà nínú rẹ̀ lọ, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.